Pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bí ó ṣe tó ọdún kan mọ́ tí àwọn olùdíje tí yóò ṣojú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan tó sì ti ń fi ara hàn, Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ó mà ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ lórí gbogbo àwọn olùdíje tó fẹ́ díje du ipò gómìnà náà. Bẹ́ẹ̀ ni kábíyèsí ó ti jẹ́ kó di mímọ̀ wípé òun fún gbogbo àwọn olùdíje náà láàyè àti àǹfààní láti máa lo orúkọ òun láti fi polongo ìbò, ṣùgbọ́n tó ní ọwọ́ àwọn aráàlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó ń bọ̀ ó ní ó wà ó tí kìí ṣe ọwọ́ òun Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́. Ẹ rántí wípé àwọn olùdíje tí wọ́n fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n pọ̀ púpọ̀, ṣùgbọ́n béèyàn bá ní kéèyàn kà á, àwọn olùdíje bíi mẹ́ta tàbí mẹ́rin ẹni orúkọ wọn tàbí márùn-ún ẹni orúkọ àti òkìkí wọn ìlú rinlẹ̀. Ìyún Bímbọ́ Adékànbí ti ẹgbẹ́ òṣèlú APM tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń ṣàtìlẹ́yìn fún, Sẹ́nitọ̀ Sharafadeen Alli ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC àti igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ìyún Alhaji Gbọ́lárùmí Abdulazeem tí òun jẹ́ ti ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn míì tún ní Alhaji Oríyọmí Hamzat ti ẹgbẹ́ òṣèlú Accord Party, ẹlòmíì tún ní Olóyè Taofeek Adégòkè ti ẹgbẹ́ òṣèlú ADC. Gbogbo àwọn wọ̀nyí ó ní wọ́n fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó ń bọ̀, ṣùgbọ́n o orúkọ ẹni tí púpọ̀ wọn wá ń dárúkọ tí wọ́n sọ pé ó ti fòǹtẹ̀ lù àwọn tó sì dàbí pé òun gan ni bàbá àṣàlẹ̀ tí wọ́n fẹ́ forúkọ ẹ̀ di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó mà ní Ọba Rashidi Ládọjà. Ẹ rántí pé kí Ọba Rashidi Ládọjà kó tó di Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ní ọdún tó kọjá, bàbá náà jẹ́ olóṣèlú tó ní ẹnu púpọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, yàtọ̀ sí pé ó ti fi ìgbà kan rí ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Bàbá yìí ó tún jẹ́ àfọ̀bàjẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí pé ipa kékeré kọ́ ló kó nínú bí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe di gómìnà lọ́dún 2019. Eléyìí ló sì jẹ́ kí ọ̀pọ̀ àwọn olóṣèlú kí wọ́n máa wá ìfòǹtẹ̀lù bàbá náà pé ẹni tó bá ṣàtìlẹ́yìn fún òní yóò di gómìnà. Kódà ìgbàgbọ́ wà wípé Ọba Ládọjà òun gan ló ń ṣàtìlẹ́yìn fún Sẹ́nitọ̀ Sharafadeen Alli tó gba tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC nítorí pé ọmọ ẹ̀ ní nídìí òṣèlú. Ṣá ò pẹ̀lú bí gbogbo àwọn olùdíje tí a dárúkọ yìí bí wọ́n ṣe ń súnmọ́ Olúbàdàn láti lè fi orúkọ ẹ̀ láti fi polongo ìbò, kábíyèsí mà ti sọ̀rọ̀ lórí gbogbo eléyìí nínú ọ̀rọ̀ tó bá àwọn oníròyìn sọ lásìkò tó kírun ọdún iléyà tán ní ọjọ́rùú tí í ṣe Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí. Ẹni ọba Olúbàdàn jẹ́ kó di mímọ̀ pé kò sí ẹni tí ò lè forúkọ òun polongo, ó ní gbogbo wọn lòún yọ̀ǹda fún nítorí pé gbogbo olóṣèlú pátápátá nínú ẹgbẹ́ òṣèlú tó bá wà ẹni wọ́n jẹ́ ọmọ òun ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n tó ní àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹni yóò sọ ẹni tí wọn yóò yan wọn lẹ́ni tó bá kúnjú òṣùwọ̀n tó lè ṣe dáadáa tó sì tún lè gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lárugẹ, pàápàá tó lè wá ọ̀nà àbáyọ sí ìṣòro ààbò, òní àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọn yóò dìbò wọn.